Wípé ńbo la ti wá. Ìyìn sì ní sọ kọjá ní tí àwọn bàbá mi fi lé mi lẹ́nu pé ibi tá a ti wá rèé. Kò síyèméjì ńbẹ̀ pé Ifẹ̀ la ti wá. Láti orí Tẹ̀lú tó jẹ́ ìpìlẹ̀ wa níwòó. Tẹ̀lú tá a sì ń sọ yìí, ọba lọ́ràn nífẹ̀ẹ́ ni bàbá ẹ̀. Ìyá rẹ̀ àrọmọdọ́mọ Ògbóòrú tó tẹfẹ̀ ọ̀dàndó ni. À ń pè ní Lúwo Gbàgídá nílé Òwòdò nífẹ̀ẹ́. Kí ló fà á tí ìyá fi di ọba ní Ifẹ̀ gan-an? Ẹ rí i pé kò sí nínú àṣà ilẹ̀ Yorùbá kí obìnrin ó di ọba. Ṣùgbọ́n a rí kan nífẹ̀, a sì rí kan lọ́yọ̀ọ́. A rí Lúwo Gbàgídá nífẹ̀, a sì rí Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn lọ́yọ̀ọ́. Kí ló wá fa tìyá wa Lúwo Gbàgídá? Ẹ rí wípé mo sọ wípé àrọmọdọ́mọ Ògbóòrú ni. Ògbóòrú ló pẹ́ lórí oyè títí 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 tó Gbòòrú òkú mọ́, tó fi jọ bàbá mi kan ní ilẹ̀ Ìwó tí wọ́n ń pè ní ọba àwáyé Èkú, ọba Muhammadu Lámúyẹ. Ni àwọn ọmọ ọba bá kánjú pé à ńgbò làwọn ó tó débẹ̀, ni wọ́n bá fi ọgbọ́n yẹjú Ògbóòrú. Ìgbà tí wọ́n yẹjú Ògbóòrú tán, náà wá rí i pé ọba tí wọ́n ń jẹ nífẹ̀ẹ́ kò pẹ́ kó tó máa kú mọ́. Wọ́n dífá, wọ́n ní ẹ lọ rèé wá àrọmọdọ́mọ Ògbóòrú kẹ́ ẹ fi sórí oyè. Gbogbo ọkùnrin Ògbóòrú ló ti kúrò nífẹ̀ẹ́ nígbà náà. Ẹnu àrọmọdọ́mọ rẹ̀ tí ń bẹ nífẹ̀ẹ́ ńgbà náà ni ìyá wa Lúwo Gbàgídá tó lọ́kọ nílé ọba lọ́ràn. Nàbà ní ńgbò ti jẹ́ pé àrọmọdọ́mọ rẹ̀ náà ni ẹ jẹ́ ká fi sórí oyè, ni wọ́n fi fìyà sórí oyè. Ìgbà tí wọ́n wá fìyà sórí oyè, ọmọ rẹ̀ tó bí fún ọba lọ́ràn Tẹ̀lú, ní ìgbà ìwáṣẹ̀ bí bàbá bá kúrò lórí oyè, ọmọ rẹ̀ ni yóò bọ̀ sí orí oyè padà. Ni wọ́n wá wò wípé tá a bá ní ká fi Tẹ̀lú sórí oyè padà, tí Lúwo Gbàgídá bá sí tó bá síra tán, a ti bọ́ sí ẹsẹ̀ míì nù, a ti bọ́ sí ẹsẹ̀ ọba lọ́ràn, a ti kìbọnú ìran oyè ní Ifẹ̀. Ni wọ́n fi wá ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí o, ìwọ Lúwo Gbàgídá, tó o bá mọ̀ pé o fẹ́ kọ́mọ rẹ ó jọba, gbádé fún un kó lọ tẹ̀dó sí ibòmíì ni o. Níyà wa Lúwo Gbàgídá bá fi gbé adé fún Tẹ̀lú pé kó lọ fi jọba sí ibòmíì. Wọ́n dífá, Ifá sọ fún wọn pé tí wọ́n bá débi ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ni kí wọ́n tó dádé. Ẹyẹ wo ní sì ń sọ̀rọ̀ bí èèyàn? Òun náà ni ẹyẹ ayé kò tọ́. Ní Tẹ̀lú bá kúò, ìtẹ̀dó Tẹ̀lú àkọ́kọ́ ní Ògúndìgbàró. Ṣùgbọ́n nígbà tí wọ́n dógúndìgbàró, wọn ò bá ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ń bẹ̀. Tẹ̀lú ọ̀dádé. Ọba bíi àwọn aṣáájú la lè pè wọ́n torí wọn ò dádé, bíi mẹ́rin ló wọlé sùn lógúndìgbàró. Ìgbà tí wọ́n kúrò lógúndìgbàró, wọ́n padà wá sí Ẹrùnmú.